Bàbá, bí mo ṣe ń sọ lọ, ẹ mọ̀ pé mo bèrè pé sẹ́yìn ní Fábùnmi tẹ́lẹ̀yìn kọ́ pé Ọdẹ́bùnmi lẹ́yìn. As a matter of fact, Fábùnmi ni wọ́n júwe fún wa.
Kò sí yàtọ̀ bẹ́ẹ̀ náà.
Ọ̀gbà táwọn ń bọ̀ làwa tún rí tẹ́yìn náà gbé kiri síta.
Kò sí yàtọ̀.
Ẹ àwa fi wá wá sí ọ̀dọ̀ tìyín náà pé babaláwo náà ni babaláwo ń jẹ́.
Ifá ọ̀gbọ́n àòdì ní òdì ní wọn ìjà tẹ. Ọ̀rọ̀ yín tí ó ti dayọ̀ nù.
Ẹ ó dà orúkọ ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ni pé ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi tẹ̀wọ̀n yìí, ẹ olówó kan, Amẹ́ríkà ló ti wá, ṣùgbọ́n ìṣòro kan tó wà ń bẹ̀ ni pé àwọn ọkùnrin máa ń dà á.
Mo dúró báyìí.
Ó kò gbé ara, ó ti gbé tó ọkùnrin mẹ́jọ lọ sí Amẹ́ríkà.
Tí ń gbé àwọn lọ.
Ṣé o ti gbàgbé Túndé ni?
Àmọ́ rántí Túndé, mo tún wò pé ká kàn tí approximate ẹ̀ ni bàbá, ká má sọ̀rọ̀ jù, àti gbé tó mẹ́jọ lọ sí Amẹ́ríkà, gbogbo wọn tún sá lọ ni. Mo wá ní kí la fẹ́ ṣe ìgbà tó wá dé pọ̀ last month lẹ́sẹ̀ dé.
Ìwọ̀ ń wá ọkọ.
Daddy Ifá, bó ṣe rí gangan lọ́rẹ́ mi yẹn ti sọ, mo ti sponsor àwọn ọkùnrin. In fact, mi ì mọ bí n ṣe lè put ẹ̀, bí mo ṣe wá dé ó tẹ̀ ti sú mi.
Má jè sùn ọ. Àwárí lobìnrin wà nǹkan ọbẹ̀. Ẹ tọwọ́ ọ̀fà bọnu.
Okay.
Ọwọ́ ọ̀fà. Ọwọ́ ọ̀tún nù.
Okay.
Eléyìí nìkan ní.
Okay.
Wo.
Àwọn yìí a máa kiss ọwọ́.
Tibẹnu tibẹnu.
Wo tí ẹ ti dá.
Wọ́n ṣe fún wọn.
Dákun, irú ọkùnrin tó ń wá ní ìsìn. Bọ́bá wa dàgbà díẹ̀ nǹkan.
Daddy Ifá.
Ẹ bàbá, ẹ dúró, ẹ bí Ifá léèrè yìí. Ifá ló máa sọ fún mi.
Ifá ní ọ̀fẹ́ ní. Dákun, má pàkúta sọ̀rọ̀ wa.
Daddy, tó bá kò sí bó ṣe lè dàgbà tó, èmi máa tí òṣà take him.
Ó pé ọ̀tọ̀jú ẹ.
Máa gbé lọ síbẹ̀ ni.
You think say you dey wise?
Ó máa wà okay gan. Ó máa wà okay. Daddy, ẹ pẹ̀lẹ́, ṣé kò sí?
Ẹ tún jókòó sílẹ̀ ńlẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Dákun.
Daddy Ifá.
Ká wá pé ọkùnrin ọ̀hún.
Yes.
Ojú oníṣẹ̀ṣe ń kọ́.
Jésù. A ní kó ti jẹ́ ọkọ, kó ti dá dúró.
Oníṣẹ̀ṣe.
No, Daddy, let's talk. Bá jẹ́ oníṣẹ̀ṣe, then I'll take him abroad.
You be mumu.
Ó parí.
Bí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà. Akọ́mọlédè Nàìjíríà ní àtùpà tí ń tàn mọ́lẹ̀ sí àṣà àti ìṣe ilẹ̀ wa tí kò fi wòkùn. Kò sédè tá ò gbọ́, Yorùbá, Haúsá àti Ìgbò, àwa gangan là ń kọ́ mọ́lédè. Ṣé ti ilé ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀ka èdè ní ká sọ ni, tàbí gbígbé lárugẹ àṣà àti ìṣe ilẹ̀ wa tí kò lẹ́gbẹ́? Bákan náà ni ìmọ̀ ìjìnlẹ̀ àwọn olùkọ́ wa tó kájú wọn. A tún kọ́ ọmọ nímọ̀ èdè òyìnbó, ìṣirò àti sáyẹ́ǹsì bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 5 di ọmọ ọdún 16. Ilẹ̀kùn wá ṣí sílẹ̀ ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láti aago 3 ọ̀sán di aago 5 ìrọ̀lẹ́ àti ní gbogbo ọjọ́ Saturday bẹ̀rẹ̀ láti aago 5 ìrọ̀lẹ́ di aago 7 alẹ́.
Àrà ọ̀tọ̀ lẹ́ka ìgbóhùnsáfẹ́fẹ́ Akọ́mọlédè Nàìjíríà TV. Ẹ fẹ́ràn wa, ẹ tẹ̀lé wa, kí ẹ sì pín wa ká lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, Facebook, Instagram, kí ẹ sì subscribe sórí YouTube wa @Akọ́mọlédèNàìjíríà. Ẹ̀rọ alátagbà wa ní akọ́mọlédènàìjíríà.org tàbí kí ẹ fìwé ránṣẹ́ sí wa lórí akọ́mọlédènàìjíríà@gmail.com. Àwa nàbí HCD 62 Beechwood Road, Dowsing, Hackney, London, E8 3DY. Ẹ pè wá sórí +44 7496463453. Akọ́mọlédè Nàìjíríà, ojúṣe wa ni láti gbé èdè Nàìjíríà lárugẹ.
Yes, Daddy, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, Daddy, ṣé kò sí?
Ìwúlẹ̀ wa ń wọ́ lọ láìsí.
Bí ọba wa rí ọkùnrin ọ̀bárin ní ìsìn nǹkan.
Daddy, yeah.
No, mi ní ẹni yẹn wà lẹ́yìn yín, ó wà níbi ẹ̀yìn kò ní tẹ̀yìn.
Tí wọ́n wòra wọn báyìí ní ìsìn. Òpé ọ̀rẹ́ tiẹ̀ ní ìwọ.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi ni.
Gbogbo ohun tí ọba fẹ́ yóò bọ̀ fẹ́.
Nǹkan tí bá fẹ́ ló máa bá mi fẹ́, nǹkan tí mo bá fẹ́ ló máa
Ẹ tí nǹkan yẹn bá dà.
You be mumu.
Ó clear bọ̀, ó clear bọ̀, ẹ dúró, ẹ dúró. Bàbá, ẹ wo bí, ẹ wo bí. Ṣé ní gbogbo tìró tẹkùn yẹn kò jẹ́ èmi o.
Sọ fún wọn kó tiẹ̀ sún sẹ́yìn díẹ̀.
Ẹ kò tí ẹ ní ìdíkọ́ sún sẹ́yìn, ìyá ló máa bá dé. Ẹ sọ pé ẹ̀yin lẹ fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi.
Bọ́bá rí bẹ́ẹ̀ nǹkan. Ẹ̀yin àlè bá pẹ́ ní ìsìn.
Okay, Daddy.
Wọ́n ti wá ń wọra wọn báyìí.
Àwọn gbogbo ó ṣe máa rí bẹ́ẹ̀, ó ṣe máa rí bẹ́ẹ̀, ó ṣe máa rí bẹ́ẹ̀.
Daddy,
Ṣe fẹ́ fi petrol dín dòdò ni? Kí ló yẹ fa gbogbo yẹn? Ẹ sọ pé abájọ tẹ̀ ń ṣe tó yẹ máa ẹ ń wo náà ọlọ́run Fábùnmi náà ní kàlọ́ ó ní bàbá yẹn mọ Fábùnmi.
Ìkan náà ni.
Ìkan náà kọ́ bàbá, pákéjì títí yìí jáde.
Jẹ́ you understand.
Má pọ̀ wọ́n ní dáàdi fámọ̀ wọn ọmọ fa o. Wọ́n ṣe dáàdi fa. Nítorí tí a ti sọ ni pé wọ́n ní pé tó bá yẹ pé àwọn làwọn fẹ́ fẹ́ ńkọ́.
What? Daddy, ẹ gbọ́, Daddy Ifá.
Kẹ́rin máa lè ṣe.
Kó abájọ náà wọ́n wo kí ló dé.
Daddy fáwọn ló ń pè pákéjì lélẹ́yìí, pákéjì kò sí nǹkan kan. Kí ni kò sí nǹkan kan náà? Ẹ ní nǹkan kan tó bá gbẹ ní ìfà lèrè. Àwọn babaláwo gidi máa ń bí fálèrè ni. Ọ̀rẹ́ mi ló bá lọ. Ẹ sọ lóògùn nínú wọn o.
Ọmọ bá lọ kọ́. Má fọwọ́ kàn.
Ọfọ kankan òun ló ti fọwọ́ kàn yẹn, bàbá yóò lẹ́yìn.
Má fọwọ́ kàn. Àwọn ọkọ rè.
Ọkọ náà dà.
Àwọn ọkọ
Jẹ́ ká ètò ọlọ́pàá lọ lògùn fún ẹ torí bí àwọn lè yà àwọn babaláwo pákéjì.
Ọ̀sán gan ọ̀run dọ̀pá bọ́sọ̀fànù. Ẹran lọ àkẹ́. Ọmọ alára pẹpẹ ló sì bá sẹ́yìn jẹ́ o. Ọmọ lọ bá sẹ́yìn jẹ́.
You think say you dey wise? You are a mumu man.